Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ yìí o, gbogbo ènìyàn. Ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo fi ìyọ́nú Olúwa bẹ̀ wá. Ẹ jẹ́ kí a fi fídíò yìí ránṣẹ́ sí gbogbo àwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí wòlíì, gbogbo àwọn tó mọ̀ gẹ́gẹ́ bí pásítọ̀, gbogbo àwọn tó mọ̀ gẹ́gẹ́ bí evangelist, gbogbo àwọn tó mọ̀ gẹ́gẹ́ bí ìríjú Olúwa. Olúwa ní ká fi fídíò yìí ránṣẹ́ sí gbogbo ènìyàn. Ègbé ni fún ẹni tí a kò fi iṣẹ́ rán tó jẹ́, torí pé kì yóò délé ìlérí. Ẹ̀mí Ọlọ́run alààyè pè mí, Olúwa sọ fún mi, ó ní ìránṣẹ́, ó ní fi ohùn yìí ránṣẹ́ jáde sí àgbáyé, fi ohùn yìí ránṣẹ́ síta láti ìlà oòrùn jẹ́ kó dé ìwọ̀ oòrùn, fi ohùn yìí ránṣẹ́ síta láti àríwá jẹ́ kó dé gúúsù, jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo ènìyàn. Olúwa wípé ìránṣẹ́, ó ní sọ fún àwọn ìránṣẹ́ mi, àwọn tó jẹ́ wòlíì, àwọn tó jẹ́ pásítọ̀, àwọn tó ń jẹ́ evangelist, sọ fún wọn wípé èmi Olúwa wípé inú mi ru sí wọn nítorí àìṣedédé wọn. Ó ní sọ fún wọn wípé inú èmi Olúwa ń ru sí wọn nítorí àìṣedédé wọn. Ó ní sọ fún wọn wípé èmi Olúwa wípé wọ́n ti pa ọ̀nà èmi Ọlọ́run dà, wọ́n sì ti ń rìn ní ọ̀nà ara wọn. Ó ní sọ fún wọn wípé wọ́n ti yí ọ̀rọ̀ èmi Ọlọ́run padà, wọ́n sì ń sọ ọ̀rọ̀ ti inú ara wọn. Ó ní sọ fún wọn wípé èmi Olúwa ń bọ̀ kánkán o, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ti rí. Ó ní sọ fún wọn ìránṣẹ́ wípé kí ló dé tí wọ́n ń fi orúkọ èmi Ọlọ́run alààyè ń tún àwọn ènìyàn jẹ. Ó ní ìránṣẹ́, ó ní òun Ọlọ́run bojú wo orílẹ̀-èdè tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní òun rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní ikọ̀ àti ìríjú òun Ọlọ́run, ó ní wọ́n wà nínú ẹ̀gbin. Ó ní wọ́n ti fi ọ̀rọ̀ òun Ọlọ́run tún àwọn ènìyàn jẹ. Ó ní wọ́n ti fi ọ̀rọ̀ òun Ọlọ́run bí àwọn ènìyàn ṣubú. Ó ní wọ́n ti fi orúkọ òun Ọlọ́run alààyè gbé àwọn ènìyàn lulẹ̀. Olúwa sọ o, ó ní sọ fún àwọn ènìyàn wọ̀nyí wípé kí wọ́n ronú o, kí wọ́n pìwàdà. Olúwa sọ fún mi, ó ní kí a sọ fún gbogbo àwọn tó jẹ́ wòlíì, pásítọ̀, evangelist, prophetess, wòlíì lọ́kùnrin, wòlíì lóbìnrin, evangelist. Olúwa ní kí ẹ ronú kẹ́ ẹ pìwàdà o. Olúwa ní kí ẹnikẹ́ni má ṣe fi orúkọ òun tàn ẹnikẹ́ni jẹ mọ́. Olúwa ní kẹ́ ẹ kúrò láti máa fi orúkọ òun Ọlọ́run tún àwọn ènìyàn jẹ. Olúwa ní kẹ́ ẹ kúrò láti máa fi nígbà tóun Ọlọ́run kò wí kí ẹ yé máa wí. Ó nígbà tóun Ọlọ́run kò sọ, ó ní kí ẹ yé máa sọ. Ó ní torí pé àìmọye ìdílé lẹ ti fi orúkọ òun Ọlọ́run dàrú. Ó ní àìmọye akọ àti ìyàwó tẹ́ ti fi orúkọ òun Ọlọ́run, tẹ́ ti fi orúkọ òun Ọlọ́run purọ́, tẹ́ sì kọ ẹ̀yìn wọn sí ara. Olúwa wípé láti inú oṣù keje, oṣù kẹfà sí oṣù keje, Olúwa ní ẹ lọ kọ sílẹ̀ o, àsọtẹ́lẹ̀ ni. Olúwa ní òun máa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí àwọn wòlíì tí wọ́n bá kọ̀ láti yí padà, tí wọ́n bá kọ̀ láti ronúpìwàdà, tí wọ́n bá kọ̀ láti sọ òtítọ́. Ó ní kẹ́ ẹ má ṣe fi kún ọ̀rọ̀ òun Ọlọ́run mọ́ o. Ẹ gbọ́ mi sà, Olúwa ní kẹ́ ẹ má ṣe fi kún ọ̀rọ̀ òun Ọlọ́run mọ́. Ó ní kẹ́ ẹ má fi ọ̀rọ̀ òun tú àwọn ènìyàn ká mọ́. Ó ní kẹ́ ẹ má lo orúkọ òun láti fi ṣe benefit fún ara yín mọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa o. Mo gbà ládùúrà wípé a ò ní wí nígbà tí Olúwa kò wí o, a ò sì ní sọ nígbà tí Olúwa kò sọ. Bàbá wòlíì, ìyá wòlíì, ronú kó pìwàdà. Olúwa sọ wípé kí a tún ọ̀nà òun Ọlọ́run ṣe. Ó ní ẹ ṣe ọ̀nà rẹ̀ kò tọ́. Ó ní torí wípé ojú rẹ̀ kò fọ́ láti rí ohun tẹ́ ń ṣe ní ìkọ̀kọ̀ o. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò di láti gbọ́ ohun tẹ́ ń ṣe ní ìkọ̀kọ̀. Ẹ jẹ́ kí a ronú, kí a pìwàdà. Èyí ni fún àwọn wòlíì lọ́kùnrin, àwọn wòlíì lóbìnrin, àwọn wòlíì lọ́mọdé, àwọn wòlíì ní àgbà. Ó ní kẹ́ ẹ tún ọ̀nà òun Ọlọ́run ṣe ni o, kí ẹ sì má dẹ ọ̀nà òun Ọlọ́run rú mọ́. Lórúkọ Jésù, a ò ní ṣègbé o. Mo ní a ò ní ṣègbé. Mo ní a ò ní ṣègbé. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn tó mọ̀ gẹ́gẹ́ bí wòlíì, ẹ jẹ́ kí a fi ohun yìí ránṣẹ́ sí wọn, kí ó dọ́dọ̀ gbogbo ikọ̀ àti ìríjú Ọlọ́run. Olúwa yóò ràn wá lọ́wọ́, a ò ní ṣìṣe o. Ẹ̀mí ìrònúpìwàdà, Olúwa yóò gbé wọ̀ wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà.